Tó a mà tún ti dé o, gbogbo ẹ̀yin ìyá mi nílé lóko, níbikíbi tẹ́ ẹ bá láǹfààní àti máa gbọ́ wa, wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa kò ní fọ́. Bẹ́ẹ̀ ni ìròyìn ní yàjóyàjó la mú wá o, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ajínigbé, bẹ́ẹ̀ ni àwọn apànìyàn, arákùnrin apànìyàn kan mà ló jáde o, tó ní ẹ dákun o, kẹ́ ẹ tó pa wá, ẹ rí i dájú pé ẹ fún wa lóúnjẹ o. Bẹ́ẹ̀ ni ó ní ẹ rí i dájú pé ẹ fún wa lóúnjẹ. Èyí ní ẹ̀bẹ̀ tó ń bẹ àwọn ọlọ́pàá. Ó ga o, àṣé àwa apanigan, àwa ajínipa gan, wọn ò fẹ́ bébi lọ sọ́run. Àwọn afẹ̀míṣòfò gan ò fẹ́ bébi lọ sọ́run. Kò ní dáa kó kú kó má tún gbé oúnjẹ lọ fún àwọn ikán ní ọ̀run. Kò fẹ́ bébi dọ́run ni. Ṣèbọn ní tí ẹ bá jókòó kó bá jókòó lọ, nígbà tí òmò kan tó ń jẹ lọ́rùn, ó yá kọ́kọ́ tọrọ oúnjẹ lẹ́nu. Ẹ wọ ẹ̀yin abẹ́yìn bàbá mi, Yorùbá Nation láfẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó, ìdílé lóko lọ́nà lẹ́yìn odi. Bẹ́ẹ̀ ni arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Philip Ogunnaike, èyí tí ọwọ́ tẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, ó ti rawọ́ ẹ̀bẹ̀ o. Bẹ́ẹ̀ ni pẹ̀lú àwọn tó kù ẹ̀, ó ti rawọ́ ẹ̀bẹ̀ ìpè kí wọ́n dákun o, ìpè kí wọ́n rí páwọn fún àwọn ní oúnjẹ. Ó ní pé kọ́ ṣáà káwọn ọlọ́pàá yìí kọ́ rí páwọn jẹun o, kọ́ rí pọ́n fún àwọn lóúnjẹ, páwọn fẹ́ rí páwọn yó. Bẹ́ẹ̀ àwọn tẹ̀ ti fẹ̀kọ̀ gbà tẹ́lẹ̀ pé death by hanging ni o, sentence to death ni, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ ṣá, káwọn ṣáà jẹun. Ah, Nàìjíríà ti worst. Agbénipa gan tún ṣe kí ni, ó tún béèrè oúnjẹ. Arákùnrin yìí ló láhùn tó ń bẹ̀bẹ̀ fún oúnjẹ, èyí tí orúkọ rẹ̀ jẹ́ Phillips Ogunnaike. Ó jáde, ó sọ̀rọ̀, ó ní ẹ wò ó, bó tilẹ̀ jẹ́ pé wọ́n fà mí wọnú iṣẹ́ apààyàn ni o, wọ́n fà mí wọnú iṣẹ́ apààyàn ni, tó jẹ́ pé ẹnìkan tí orúkọ rẹ̀ jẹ́ Danjuma àti àwọn èèyàn rẹ̀ tó kù, àwọn ló initiate òun sínú ẹgbẹ́ ẹ̀yẹ. Bẹ́ẹ̀ ni ó láwọn ló initiate òun sínú ẹgbẹ́ òkùnkùn. Ah, ó mà ṣe o, ẹgbẹ́ òkùnkùn, ẹgbẹ́ tó ń ba ìwà rere jẹ́, ẹgbẹ́ òkùnkùn, ẹgbẹ́ tó ń borúkọ lé jẹ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọlọ́pàá tí wọ́n ń bí pé báwo làwọn ṣe lè rí Danjuma àti àwọn tó kù mú. Bẹ́ẹ̀ ni Ògúnnáìkè tún tẹ̀síwájú, ó ní òun tiẹ̀ ti mọ̀ pé sentence to death ni o. Ìyẹn ó ní his only plea was to be sentenced to death, ìpè nǹkan tóun ṣáà ń bẹ̀bẹ̀ fún ni pé kó ṣáà sọ òun sínú ẹ̀wọ̀n, sentence to death ni o, kó lọ pàdánù ó, nítorí òun mọ̀ pé nǹkan tóun ṣe kò dáa. Ó lóun ò ṣe kí ni, "I don't want anything other than the police to arrest Danjuma." Ó ní òun ò fẹ́ nǹkan mi bí kò ṣe pé kí ẹni tó fà òun wọnú ẹgbẹ́ òkùnkùn yìí, kọ́lọ́pàá kó mú àwọn náà, kí gbogbo wọn wá jọ lọ fi ojú ba ilé ẹjọ́. Bẹ́ẹ̀ ni kódà débi débi pé kó má tiẹ̀ gbọ́rọ̀ ẹnu wọn o, kọ́kọ́ lọ fojú ba ilé ẹjọ́, kó dẹ̀ pa gbogbo wọn. Ohun tóun sọ ni ó wá ní òun ò fẹ́ nǹkan mìíràn bí kò ṣe pé kó rí i pé wọ́n mú Danjuma, ìyẹn tó fà òun wọnú ẹgbẹ́ òkùnkùn yìí, kó dẹ̀ tún rí i pé wọ́n yẹgi fún gbogbo wọn, wọ́n pa gbogbo wọn ni ò láì béèrè ẹjọ́ rárá. Ó wá ní ṣùgbọ́n o, kẹ́ ẹ tó ṣe èyí, ẹ rí i dájú wípé ẹ fún mi ní oúnjẹ o. Ó ní ẹ fún mi lóúnjẹ. Ẹ máa gbọ́, ó ní bí, "But before they kill us, they should give me food so I can eat before they kill me, because those that I kill may have just finished eating before I kill them." Ó ní òun ò fẹ́ jẹ̀bi torí àwọn tóun ti pa, ó ṣeéṣe kó jẹ́ pé ṣẹ̀ṣẹ̀ jẹun tán ni. Bẹ́ẹ̀ ni bó ṣeéṣe kó ṣẹ̀ṣẹ̀ jẹun tán ni. So therefore, kó fún àwọn náà ní oúnjẹ o. Àwọn tiẹ̀ ti gbà pé àwọn máa kú, ṣùgbọ́n kó fún àwọn náà ní oúnjẹ. Ìyẹn arákùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Phillips Ogunnaike, tí ó jẹ́ ọmọ ọdún 29, ìyẹn 29 years.
Bẹ́ẹ̀ ni, 29 years, was arrested nítorí ẹ̀sùn wípé ó pa á rárá. Wọ́n ní àtìgbà tó ti wá ń pààyàn bọ̀, èèyàn mélòó ló ti pa? Ó lóun ò ra pa, òun ti pa tó géńdé obìnrin, arẹwà obìnrin mẹ́ta. Bẹ́ẹ̀ ni, ó ní òun ti pa tó arẹwà obìnrin mẹ́ta o, including an 18 years old. Bẹ́ẹ̀ ni, in separate, ó ní òun ti pa tó tó ìyẹn. Àfi kọ́lọ́run kó máa ṣọ́ wa o. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ wá gbọ́ gbogbo àwọn tó pa. Ó ní òun ti pa ọmọ ọdún 18 kan, ìyẹn Akínsànyà Abibat, ọmọ ọdún 22 kan, ìyẹn náà Abiba Dina, Abigail Dina, àti ọmọ 23 years kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Mary Ògúnyẹmí. Gbogbo eléyìí ni Ògúnnáìkè jẹ́wọ́ tó ní gbogbo àwọn tí òun ti pa nìyẹn o, pé òun ti pa wọ́n sẹ́yìn. Ó ní kó tó di pé wọ́n pa òun náà, kó rí i pé àwọn fún wọ́n fún àwọn náà ní oúnjẹ, nítorí oúnjẹ lọ̀rẹ́ àwọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ká gbọ́ nǹkan tí àwọn èèyàn ń sọ nípa ẹ̀. Àwọn èèyàn ń bínú ni o. Wọ́n ní pípa ni kí wọ́n pa òun náà nígbà tó ti jẹ́ pé òun náà ti pa èèyàn kan. Wọ́n ní pípa ni kí wọ́n pa á, kó má wulẹ̀ ṣe kí ni, kó má wulẹ̀ béèrè ẹjọ́ bí ó ṣe sọ. Wọ́n ní kó mú ìlérí rẹ̀ ṣẹ ní o, nítorí nǹkan tóun náà fẹ́ ni pé kó pa òun náà láì béèrè ẹjọ́. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ o. Kill your fellow human being just because of ordinary cell phone. Torí fóònù ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ló ṣe ń pa wọ́n o, nítorí fóònù ló ṣe ń pa wọ́n. Wọ́n ní sórí dé ìgbà tó jẹ́ kó o ti gba Jésù ní Olúwa àtolùgbàlà rẹ, o ò dáhùn. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tó ṣẹ̀ṣẹ̀ wá ń béèrè ní oúnjẹ, níbi tó yẹ kó ti máa béèrè pé kọ́lọ́run ó dáríjì òun, kó fi ojú fo gbogbo àṣìṣe. Ebi ni, ẹ mọ̀ pé ebi kì í panú kọ́rọ̀ mi wọ̀ ni. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Wọ́n ní kí ló dé tó sì mú lọ sí ẹ̀wọ̀n pẹ̀lú gbogbo ẹ̀rí tó ti rí? They should just hang him in public, kó hang gbogbo wọn ní ojú gbangba, pé kó hang ojú gbogbo, kó hang ẹ̀, kó hang gbogbo wọn, otherwise kó fún wọn ní life imprisonment. Bẹ́ẹ̀ ni, wọ́n ní kó fún wọn ní ẹ̀wọ̀n gbére. Ẹ wo, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. La fi ń sọ fún yín pé àgbẹ̀ oníroko títí o kó gbàgbé ilé, pẹ́ bóyá òyìnlẹ̀ àrèlé. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.